Akéde
Ẹnì kan dùn.
Inú wa dùn púpọ̀, inú wa dùn púpọ̀ fúngbà tí ẹ dé, tí àwa ọ̀ṣẹ́bọ.
Ẹ jókòó.
Ẹ jẹ́ n dúró báyìí, táwọn ọ̀ṣẹ́bọ gbọ́.
Ẹ jẹ́ kán gbàgà wa.
Ẹ má rí báyìí. Tí àwọn Táwọn ẹlẹ́bọ gbọ́ pé ẹ dé, ọmọ tiwa dé.
Àwọn ẹlẹ́bọ.
Àwọn Yorùbá ni nígbà táwa.
Àwa rí àwọn ẹrú tí wọ́n ń wá.
Kábíyèsí rẹ̀ lọ.
Ará àwọn àgùntàn náà tí wọ́n ń wá kí ọmọ tiwa.
Kábíyèsí.
Àwa wá gbéra pé àwa Ọ̀ṣẹ́bọlá ní ọmọ wa la ní Sunday Igboho.
Tí ò sí rọ́mẹ̀.
Àwa náà wá fẹ́ wá kí ọmọ wa o. La fi pé bàbá wa yìí, la fi pé bàbá wa yìí pé òkè.
Bẹ́ẹ̀, kò sí rọ́mẹ̀. Ọmọ
Èmi ló má bàa kìíní. La fi wá pé Idol TV wípé Idol TV, ẹ bá wa sọ fún OBJ pé kọ́ bá wa sọ fún yín wípé a fẹ́ wá kí yín, nítorí pé ọmọ àlè ni ó sọ pé ẹ kì í ṣọmọ èèyàn tí ò sì dáa ni ò ní mọ rírì iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán yín sílẹ̀ Yorùbá.
Ọmọ mi sáré ti fi OBJ mu.
Ẹni tí ò dẹ̀ nírú yín ni ó máa fẹnu gún irú yín láì dáa.
Kábíyèsí rẹ̀ lọ.
Nítorí ìdí ìlànà náà fi wá wò pé ah, ah, ọmọ wa tó jagun tẹ́lẹ̀dùmarè sì rán wá sílẹ̀ bàbá wa yìí, ó yẹ káwọn àgbààgbà wá kí wa, ni wọ́n fi ní Àràbà Ìbàdàn fi rán bàbá wa yìí tẹ̀lé wa. Ta lọ́lọ́run ní ààrẹ wa rèé. Làwa náà fi sọ pé bàbá wa yìí akéde Oòduà, àwọn ọ̀nà ìyá wa yìí ní ìyá mi náà láti ìlú Èkó làwọn ti wá pé àwọn fẹ́ sàwà kí yín. Èmi kékeré náà ni ọmọ Ìbàdàn ní bí mi gbé, mo fi ní káwá kí yín pé ẹ káàbọ̀ padà o, ẹ ṣeun wa o, iṣẹ́ tọ́lọ́run Elédùmarè rán yín. Ọ̀rúnmìlà Elédùmarè rán níṣẹ́ púpọ̀. A fi sọ pé Ọ̀rúnmìlà la ṣíwájú ayé o, Ọ̀rúnmìlà la ṣíwájú ọ̀run, Ọ̀rúnmìlà lẹ́lẹ́rìí ìpín ayé, òun là torí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọ̀rúnmìlà la torí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọ̀rúnmìlà ni ò gbá ní kò gbá ní tì, Ọ̀rúnmìlà ni ò lá ní tì, Ọ̀rúnmìlà náà máa ń pè bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ló ti wá já mọ́rú yín. Iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán yín sí ayé, Ifá ló sọ ọ́ wípé òkè o, tá a bá rí Sunday Igboho, irú fáwo ni ó sọ̀rọ̀ irú yín? Ká bá lọ sí Èjì Ògbè, Èjì Ògbè ló sọ̀rọ̀ irú yín fún wa. Ṣe mọ̀ pé tí èèyàn bá wà nínú ẹrú, ẹrú sọ wípé ọ̀rọ̀ Allah sọ báyìí. Tí èèyàn bá sì wà nínú àgùntàn, yóò ṣerú Bíbélì tó sọ ọ̀rọ̀ irú yín. Ó lè fi yín wé ntẹ́ ẹ̀jẹ̀, ó lè máa fi yín wé Dáfídì tẹ́ ẹ̀ sì mọ Dáfídì rí. Tá bá pè ní Dáfídì, tẹ́ bá ń dáhùn, àti Dáfídì àtẹ̀yìn ẹ̀jọ́ jẹ́ àmàlà ni. A jẹ́ pé wọ́n ń fi ọmọ àlè wọ ọmọ ọkọ nu.
Kábíyèsí rẹ̀.
Ẹ o, tá bá wá ń fi irú yín wé ẹnìkan tí bá tán rí bí ọmọ àlá, ẹ̀yin sì ẹ̀ẹ́dọ́mọ àlá mọ̀, nítorí pé ọ̀tọ̀ ni kíyàn jogún Ọlọ́run, ọ̀tọ̀ ni kíyàn ọmọ Ọlọ́run.
Kábíyèsí rẹ̀ lọ.
Ó kì í sí bàbá mi máa gbọ́ o. Àwọn tó jogún Ọlọ́run, tíyàn bá jẹ́ Christian, ó jogún gọ́ọ̀dù lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ni.
Kábíyèsí rẹ̀ lọ.
Gẹ́gẹ́ bá ṣe ń pè ní Sunday Igboho, orúkọ Sunday ẹ jogún rẹ̀ ni. Tàbá ní kí ni ẹ ní Christian, ẹ jogún Christian ni.
Bẹ́ẹ̀ni.
Ok, Christian tẹ wá jogún lọ́dọ̀ àwọn tó gbé wá bá mi, ṣe mọ̀ pé ó jẹ́ ṣẹ̀ṣẹ̀ tiwọn ni wọ́n gbé wá sílẹ̀ Yorùbá, tàbí pé ṣẹ̀ṣẹ̀ oníṣẹ̀ṣe lẹ̀ ń ṣe. Àwọn tó jogún àlà tó jẹ́ mùsùlùmí, wọ́n jogún àlá ni wọ́n fi pè wọ́n ní Kamali Dini. Ok, àwọn tó jogún Kamali Dini, ibi tó ti gbé kinní yẹn wá, ìṣẹ̀ṣe ilẹ̀ bàbá tiwọn ni. Ok, èmi ń sìn, mo wá jẹ́ Ifáwálé ìwàlẹ̀sìn, mo jogún ìṣẹ̀ṣe yẹn lọ́dọ̀ àwọn bàbá mi ni. Ẹni tí mo wá jogún ìṣẹ̀ṣe lọ́dọ̀ rẹ̀, ẹni tó gbé ìṣẹ̀ṣe tiẹ̀ wá àtèmi, wọ́n wá ní kí n ju tèmi lẹ̀, kí n gba tiwọn. Ṣe mọ̀ pé wọ́n pè mí lọ́mọ àlè nu pé dìdìrín ara rẹ̀ ju tiẹ̀ lẹ̀ náà wá gba tiwa. Ṣe mọ̀ pé tí bá ti tẹ̀lé wọn, mi ò sọmọ ọkọ ilẹ̀ Yorùbá nù. Wọ́n pè mí dídìrín. Yorùbá dẹ̀ sọ wípé ìbùkún ni fẹ́ni tí wọ́n fọ̀bọ lọ̀, ègbé ni fẹ́ni tó gbà á. Ẹ̀hẹ́n. Àwa wá sọ pé a fẹ́ kù nídìí ègbé pé a no ẹ̀ yí lẹ̀, àwọn anírúurú ká fi ká mú orí wa ká fọrùn lẹ̀, àdẹ̀ nígbà fún wọn. Nítorí ìdí èyí, Ọ̀rúnmìlà wá sọ̀rọ̀ nípa yín. Tá a bá lọ síbi ìjọgbè, Ọ̀rúnmìlà ní irọ́ gorí igi, irọ́ pin, òtítọ́ kòrò ó jọ̀run àjàlé, ẹ̀là gbòógì ní ṣàwò sálọ̀run, adífá fún Oòduà nífẹ̀ẹ́ tó Ọlọ́run rán wá láti wá túnlé ayé ṣe, Oòduà dáyé nílé Ifẹ̀ ńgbà náà, àmọ́ tí ń jà wọ́n lógun. Ọlọ́run Ọbàtálá wá ké sí Ọlọ́run Elédùmarè. Ṣùgbọ́n níran wa, àwọn èèyàn believe pé bóyá àlọ́lọ́run. Àwọn mùsùlùmí believe pé àwọn làwọn ọmọ Ọlọ́run wá fún wa. Kódà gan èmi tiẹ̀ ń ṣáàjì wọn pé báwo lẹ ṣe ya olè báyìí, aláàlẹ gbé wá wáyé tẹ fi tú sọ́lọ́run fún wa, kò yẹ kán tú sọ́lọ́run.
God tí wọ́n gbé wá kò yẹ kán tún sọ Ọlọ́run fún wa, nítorí pé àwa ti mọ Ọlọ́run Elédùmarè. Nínú ibi tá a ti mọ Ọlọ́run Elédùmarè ni pé ó sọ fún wa, àwọn bàbá sọ fún wa pé àti ṣẹ́bọ̀ àti ṣoògùn bó ti wáyé póòrì òun ni wàá rí o. Ẹ wò mọ́ Ọlọ́run lọ́kàn. Àwọn bàbá tún sọ fún wa pé nípa ẹni tí bá ń jáyà pé ilé olórogún ò dá ìgbà kan ò dá nínú ẹdìyẹ tí ó kọ lágbà, àṣà ò ní gbé o, àṣà ayé ò ní gbé o. Wọ́n tún wá ń sọ fóbìnrin nípa destiny, nípa ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Bó bíyàn bá jẹ wèrè lọ́mọ yóò bí fún o, tàbí pé tó bá jẹ wèrè lọ́mọ, bóyá o fẹ́ fẹ́ o kọ ọmọ pẹ̀lẹ́ nìkan, kò sí bó ṣe fẹ́ ṣe, yóò gùn ọ́ náà ni. Ẹ wo destiny, ìmọ̀ Ọlọ́run lọ́kàn tán fún wa kó tó di pé àwọn yẹn gbé ìgbẹ́kúgbèdé wá fún wa. Ọ̀rúnmìlà, Oòduà ló wá wà nílé Ifẹ̀ tọ́rùnmìlà, ìyẹn Ọbàtálá ló ké sí Ọlọ́run pé à Ilé Ifẹ̀ yìí a nídìí èèyàn. Ọlọ́run wá rán Odùduwà wá látòdì ọ̀run, ó sì sọ̀kalẹ̀, ó sì bá gbogbo, ó sì ṣẹ́gun gbogbo Ilé Ifẹ̀, ó ṣẹ́gun gbogbo ogun tí ń jà wọ́n. Ó ní gbogbo àwọn èèyàn bá ń sọ̀rọ̀ káàkiri pé ah ah, lẹ́yìn Odùduwà kò sí òòṣà kankan mọ́ o, lẹ́yìn Sunday Igboho kò sẹ́ni kankan mọ́ o. Ló wá dìdí wá bí àwọn ará Ifẹ̀ nínú pé àwọn ó pa Odùduwà níṣẹ́ ṣẹ́rí pé ó jọmọ́ tí pé aláwọn ó mú kínní ikú ọ̀lẹ́ níṣẹ́ aláìláyà Oòduà ò lè jọga gbogbo àwa tá a ti lágbára kó Oòduà tó dé. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ah, kí ta ni Sunday Igboho, àwa tá a ti lágbára kí Sunday Igboho tó dé, àwa tá a ti gbórúkọ, tá a ti lórúkọ. Èmi gangan mo kọ́ Sunday Igboho iṣẹ́, wọn ò wá dákọ tèmi mọ́, ó wá jẹ́ Sunday Igboho ni wọ́n wá dákọ èmi tí wàá àlàyé lèmi tipẹ́tipẹ́. Ta ni Sunday Igboho? Ṣé bàbá tó ń ṣe, tó máa ń ṣe àwọn tó ń wa mọ́tò yẹn, tó ń ṣe àwọn mọ́tò yẹn? Ah, no, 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 mo ti wà ṣe ọ́ tipẹ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí sàṣì Odùduwà. Odùduwà wa ní ó bá pa àwọn aláwo pé bó ní í ṣe borí wọn ni ó làájá. Bàbá mi, ẹ̀ láyé yín já báyìí. Wọ́n ní orí làpàyà fi ń làrókò, ẹ padà láyé yín já. Àṣẹ ìfaláṣẹ ìtumọ̀ ìfàlà fi ń tọrọ fún yín. Odùduwà làájá. Wọ́n ní orí lẹja fi ń labújá, orí yín ó làájá fún yín, ẹ láyé yín já. Ẹ o pọ́npọ́n ọ̀pọ̀nràn ọ̀pọ̀nràn pọ́npọ́n, kábíyèsí, kábíyèsí, kábíyèsí o. Elédùmarè yóò jẹ́ kẹ́ láyé yín já. Ogun tó ti ṣẹ́ kò ní kéré mọ́. Láṣẹ ìfaláṣẹ Èdùmàrè. Àmọ́ rírì yín gan, nítorí wípé ààrí ẹnìkan rí náà ilẹ̀ Oòduà yìí tó wá bá ìran tí èyí ṣèran rẹ̀ jà, èmi ò rí rí. Àwọn tí ó máa mú ẹni tó dóra wọn, àwọn tí ó máa ẹnìkan gbàyàwó ẹnìkan ni ó máa mú kí, ṣùgbọ́n pé ẹnìkan dìde pé ìran mi tẹ́ ń bá jà ìṣẹ́ ní ìfẹ́, èmi ò rí. Ẹ̀yin lè rí rí ta Ọlọ́run.
Ká bọ́ lóko ẹrú.
Ká bọ́ lóko ẹrú ta Ọlọ́run. Ṣé eré tó ṣe bẹ́ẹ̀ rí? Èmi ò rí rí. Sunday Igboho ni mo number one tí mo Ní sẹ́ńtúrì tiwa, àwọn bàbá wa ṣerú ẹ̀ rí o, tí wọ́n jagun jálumi o.
ní sẹ́ńtúrì tá a wà yìí.
Ẹ̀hẹ́n, lẹ́yìn tiwọn, ànábì tiwa tá a tún mọ̀ àwọn ni
Ànábì kan sẹ́ńtúrì kan.
Elédùmarè tó wá jẹ́ kí Oòduà ó borí ọ̀tá níjọ́ náà.
Ṣẹjọ wá ni?
No.
Mo lẹ talẹ̀ yín wá.
Ta lẹ fẹ́?
Ẹjọ́ wá pẹ̀lú inú ilé tó kún jù. Ta ló ní kó sílẹ̀kùn yẹn gan? Máa gba etí ẹ̀ tó yẹ pé òyò sì gbé ọ̀ṣùgbọ́n àwọn àgbàlagbà ń sọ̀ lọ́wọ́ tí wọ́n àwọn sílẹ̀kùn mẹ́ẹ̀ wọ́n kàn lárí ẹ̀ fún gbogbo fún dànù.
Tọ Oòduà la ayé já, orúkọ Oòduà ò parẹ́ dòní. Lágbára Elédùmarè, lágbára Ọ̀rúnmìlà ẹlẹ́wọ̀ yín àtòrí ẹni tí ò sùn ṣe ẹ láyé.
Àṣẹ bàbá mi, àṣẹ bàbá mi.
Èyí tẹ́ ẹ ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ẹ máa mọ̀ ọ́ ṣe, ẹ máa mọ̀ ọ́ sọ, ẹ máa mọ̀ ọ́ fà, ẹ máa mọ̀ ọ́ tú.
Àṣẹ bàbá. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Gbogbo ohun tí ń já ṣìṣe ọlọ́run bàbá bàbá tí wọ́n ara bá dàn, àwọn ni wọ́n ṣe fáfọ́sẹ̀ 2, àwọn ni wọ́n mọ̀ tó ọ̀sẹ̀ 2 ń sọ, àwọn ni wọ́n jókòó yìí ni wọ́n kó wa wá síbi lágbára lágbára wọn. Torí tán bá ń pè àràbà Ìbàdàn, tẹ́lómi bá dákọ̀ mọ́mù, yóò máa rò pé bóyá mọ́mù ju àràbà Ìbàdàn lọ. Àìmọ́mù ò ní nǹkan kan ṣe o, ó wá gbowó ni o. Àràbà Ìbàdàn ni ó mọ tìlù ń fẹ́ o, òun ni ó sọ fọba pé tọ́ ọ̀sà méjì ń tó wí nìyí o, ń tọ́ ọ̀sà méjì ń sọ nìyí o, ẹ̀ bọ́tà rúre o. Nǹkan ti ṣe wá lẹ̀ Yorùbá yìí gan. Ọlọ́run ọba ń gbọ́, àràbà Ìbàdàn ló yẹ ká máa gbé lárugẹ lárugẹ ní gbogbo ìgbà, torí àwọn náà ń jẹ́ kí Ìbàdàn tó báyìí. Tọ́ kọ́lọ́ bá a lọ́ra mi bàbá náà, kọ́lọ́ wọlá gbogbo àwọn bàbá bàbá, kọ́lọ́ ń jẹ́ láyé yín já. Ẹ̀ ní ṣiṣẹ́, ẹ̀ ní ṣìmú, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Agbára Fúlàní ò ní ká yín láéláé. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀tá bàbá bàbá ẹni ọ̀tá ẹni ni. Nínú ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí láyé tó ń súre fún yín pọ̀ o, nínú ẹni tẹ́ ẹ̀ sì mọ̀ rí láyé tí ń wí nǹkan yòókù náà pọ̀ o.
Dáa tó rẹpẹtẹ.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run tí Lánàá agbára náà ò ká omi.
Kábíyèsí Ọlọ́run.
Lánàá agbára náà ò ká omi. Lónìí náà agbára náà kò ní ká omi yín.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Lánàá agbára náà ò ká omi. Lónìí náà tó dọ̀la agbára náà ò ní ká omi yín. Láṣẹ Ifá, láṣẹ Èdùmàrè.
Àṣẹ bàbá mi, mo dúpẹ́, mo dúpẹ́.
Tó tolúwo. Kábíyèsí bàbá mi.
Àṣẹ bàbá. Àmín. Àṣẹ bàbá mi. Àṣẹ bàbá.
Eriwo
yà. Àyàgbó. Àyàtọ́.
Eriwo yà.
Yà. Àyàgbó. Àyàtọ́.
Eriwo yà.
Àyàgbó. Àyàtọ́.
Ifá ní mo kéré ewé oyè mi wù iséké iséké.
Kábíyèsí bàbá.
Mo dàgbà tán ewé oyè mi wù gogorogo.
Kábíyèsí bàbá.
Adé afọ́rùnmílà bàbá olóríire jẹgbẹ́ rẹ̀ yòókù lọ.
Kábíyèsí bàbá.
Ǹjẹ́ oríire ni tèmi?
Kábíyèsí bàbá.
Oríire ni tèsúró ogbó.
Kábíyèsí bàbá.
Oríire ni tèmi.
Kábíyèsí bàbá.
Igbá ò ní gbélé ká mọ̀ má wò rodò.
Kábíyèsí.
Oríire ni tèmi.
Kábíyèsí.
Sunday.
Yes, sir.
Oríire rí ò ní bàjẹ́. Jókòó dáadáa, jókòó dáadáa. Ayé ò ní bògo rẹ jẹ́. Ọ̀ṣọ́ rí ò ní wọmi. Ọ̀ṣọ́ rí ò ní wọmi. Ọ̀ṣọ́ rí ò ní wọmi. Ibi tó fẹ́ dé, Olódùmarè ẹlẹ́dàá yóò jẹ́ ó débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àṣẹ bàbá mi.
Ilé Oòduà yóò jẹ́ ó débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Wọ́n ní ta ní bá mi forí gbárí, ìgbà eku tí ń bá fá forí gbárí, Ifá ti pa wọ́n.
Kábíyèsí bàbá.
Ta ní bá mi forí gbárí, ìgbà ẹja tí ń bá fá forí gbárí, Ifá ti pa wọ́n.
Kábíyèsí bàbá.
Ta ní bá mi forí gbárí, ìgbà ẹyẹ tí ń bá fá forí gbárí, Ifá ti pa wọ́n.
Kábíyèsí bàbá.
Ta ní bá mi forí gbárí, ìgbà ẹran tí ń bá fá forí gbárí, Ifá ti pa wọ́n.
Kábíyèsí bàbá.
Ta ní bá Sunday forí gbárí, ìgbà èèyàn tí ń bá Sunday forí gbárí, Ifá ti pa wọ́n. Sunday, gbogbo ọ̀tàkọ́tà yòówù tí bá bọ́ forí gbárí, ẹlẹ́dàá rẹ̀ ó bọ́ orí ìyá orí yóò bọ́ ṣẹ́gun wọn. Ilẹ̀ Ìbàdàn yóò bọ́ ṣẹ́gun wọn. Ilẹ̀ Oòduà yóò bọ́ ṣẹ́gun wọn. Ẹnìkan èrò mi mú, ayé ò ní rí ọ mú. Ẹnìkan èrò mi, ayé ò ní rí ọ mú. Bí omi bó ṣe paná oró ná níjọ́ kìíní àná, gbogbo ọ̀tá rẹ̀ ó ṣẹ́gun wọn ni, ó ṣẹ́gun wọn ni, ó ṣẹ́gun wọn ni, ó ṣẹ́gun wọn ni. Ẹnìkan èdè náà mọ́jọ́ kọjọ́ mọ́ yọ. Sunday, ayé ò ní dínà ògo rẹ o. Ayé ò ní dínà ògo, ayé ò ní dínà ògo rẹ. Ifá ní ìtarúkú láwo ìtarúkú, ìtarùkù láwo ìtarùkù rùkùrùkù tátátá. Adíáfúngbà ìgbàsáwòrò di Ọ̀yọ́, ìgbárúlá o, ìgbárùkàn, ìgbárọ̀tọ̀tọ̀ sùn kan tàkìtàkì, a kì í wáyé ẹni àìnígbà. Sunday, ìgbà rẹ yóò dọjọ́ alẹ́ ni.
Àṣẹ.
Oòrùn rẹ kò ní wọ̀ lóòrùn.
Àṣẹ.
Ògo rẹ kò ní wọ̀ lóòrùn.
Àṣẹ.
Ọ̀nàjà rẹ dọjọ́ alẹ́.
Àṣẹ.
Ọ̀nàjà rẹ dọjọ́ alẹ́.
Àṣẹ.
Kò sí béèyàn ti wùlé ó lè wà tó tí ó ní mọ̀ rí abínú ẹni.
Bẹ́ẹ̀ni bàbá.
Gbogbo ẹnikẹ́ni yòówù, nílé ìyá ni, nílé bàbá ni, nílé àna ni, nínú ẹgbẹ́ ni, láàrin ìjọ ni, gbogbo ẹnikẹ́ni yòówù tí wàá bínú rẹ, ẹlẹ́dàá rẹ ó bọ́ ṣẹ́gun wọn.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá ó bọ́ ṣẹ́gun wọn. Ilẹ̀ Oòduà ó bọ́ ṣẹ́gun wọn.
Àṣẹ.
Orí ìyá orí bàbá yóò bọ́ ṣẹ́gun wọn.
Àṣẹ.
Torí wípé ńgbà tó ń bọ̀, ọ̀yàn rè òun ni nítòsí fẹ́ jẹ́, orí ìyá orí bàbá yóò jọ jẹ́ bẹ́ẹ̀ dọjọ́ alẹ́. Ẹlẹ́dàá yóò jọ jẹ́ bẹ́ẹ̀ dọjọ́ alẹ́.
Àṣẹ.
Gbogbo ẹni tó wá jókòó tí ẹ wà ń ṣe àṣẹ nítorí rẹ, ayé ò ní fi ọkọ̀ lẹ́kún. Ayé ò ní fi ọkọ̀ lẹ́kún. Wọn ò ní fi ìwọ náà pa wọ́n lẹ́kún. Ó ní iye àwọn èèyàn lọ́balọ́ba tí wọ́n fẹ́ tiẹ̀. Ò ní dójú tì wọ́n.
Àṣẹ bàbá.
Ò ní dójú tì wọ́n.
Àṣẹ bàbá.
Ò ní dójú tì wọ́n.
Àṣẹ bàbá.
Ìlérí ayọ̀ rẹ wípé kí ilẹ̀ Yorùbá kó bọ́ lóko ẹrú yóò ṣeé ṣe fún ọ.
Àṣẹ.
Yóò ṣeé ṣe fún ọ. Yóò ṣeé ṣe fún ọ.
Àṣẹ.
Gbogbo nǹkan táwa ń wí lónìí, ẹ̀wí ayé ní ń wí, ẹ̀gbòdì ọ̀run ọgbà.
Àṣẹ.
Bá àké bá kégi inú gbólúgbò ọ̀run gbò rẹ̀ ni, ẹlẹ́dàá rí ó gbóhùn wá sí rere.
Àṣẹ.
Tọ́ ọ bá wẹ ẹsẹ̀ ọ̀sẹ̀ òjè ni ó ṣe mọ́ ọ̀la.
Àṣẹ.
Tọ́ ọ bá wẹ kàǹkàǹkàǹ ó jẹ́ kí rèrè ọkàn ọ̀la.
Àṣẹ.
Tọ́ ọ bá fomi síra omi ó jẹ́ kí rèrè ọmọ ọ̀la.
Àṣẹ.
Àwa ń tọrọ ni o, à ń bẹ̀bẹ̀ ni ní orúkọ Ọ̀rúnmìlà tó tẹ ilé ayé. Gbogbo nǹkan táwa ń wí fún ẹlẹ́dàá rí ó jẹ ọmọ. Orí bàbá ó jẹ ọmọ. Ifá ní igi múgi ní ìdìgbò.
Àṣẹ.
Ilẹ̀ múlẹ̀ ní ìdókè.
Àṣẹ.
Àdàpọ̀dò ní ìdìbú.
Àṣẹ.
Ọwọ́ obìnrin bowó ẹ̀kẹ́ rẹ̀ bẹ́rìn sí.
Àṣẹ.
Adé afẹ́jì ọ̀bàrà. Níjọ́ tí ń tòde ọ̀run bòde ìsàlàyé.
Àṣẹ.
Tólódùmarè ó kó kọ́kọ́rọ́ ọ̀làlì lọ́wọ́. Ọlẹ́ni ọba tẹ́wọ́ ẹnìkan máa kó fún ìjéjì ọ̀bàrà.
Mọ̀tẹ́wò kókun ọ̀la tèmi fún mi, èjì ọ̀bàrà ìlú kọ méjì rere jẹ́ èjì ọ̀bàrà. Mọ̀tẹ́wò kókun ọ̀la tèmi fún mi, èjì ọ̀bàrà. Lóníkílí ayé ọ̀sán mi, èjì ọ̀bàrà. Mọ̀tẹ́wò kókun ọ̀la tèmi fún mi, Gbogbo ara ní sẹ́fúnsẹ́fún fi sẹ́fún ajé.
èjì ọ̀bàrà. Èjì ọ̀bàrà.
Mọ̀tẹ́wò kókun ọ̀la tèmi fún mi, Ọlọ́run Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, àwọn ọmọ rẹ nínú ẹ̀sìn Àdìmúlà, àwa sí ilé Sunday Ìgbòho Òòṣà, àwa abayọ̀, àwa abadúpẹ́.
èjì ọ̀bàrà.
Ẹnu ọpẹ́ náà ẹ̀mẹ́jì ọkàn o, ẹ̀mẹ́jì ọkàn o. Kọ́kọ́rọ́ ayọ̀, kọ́kọ́rọ́ ògo tí ẹ̀yin Olódùmarè tẹ́ ẹ kó lé Sunday lọ́wọ́, ẹ má jẹ́ ká yọ ọgbà sọnù lọ́wọ́ rẹ̀. Kọ́kọ́rọ́ ọ̀dùnnú tẹ́ ẹ fún, ẹ má jẹ́ ká yọ ọgbà sọnù lọ́wọ́ rẹ̀. Ẹ má jẹ́ kọ́tọ̀ ọgbà sọnù lọ́wọ́ rẹ̀. Ó ti gba kọ́kọ́rọ́ ayọ̀ náà, ẹ ti fún ní kọ́kọ́rọ́ ẹjọ́rògò náà lò dọ́jú alẹ́ o, ẹjọ́rògò náà lò dọ́jú alẹ́ o. Ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ọ̀sẹ́rì ẹ̀mí rẹ o. Táwa wí lónìí, ẹ̀gbẹ́ ayé ló wí o. Kẹ́gbòdì ọ̀rọ̀ ọgbà bá bá ti ké gínú gbogbo ọ̀rọ̀ ẹgbẹ́ rẹ̀ ní o. Gbogbo tá a wí lónìí ká ẹjọ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára àgbọn mi rè fún. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yọ̀ ẹ̀làbọ̀rú.
Orúkọ Àràbálẹ̀ Ìbàdàn tí àwọn àjọ wa yìí ṣe ń pè wọ́n pé káwá bá ká tẹ̀lé wa. Ọlọ́run nígbà lẹ́yìn wọn. Olóríire ni wọ́n. Ayọ̀ ní ń kó wọ̀lú. Ayọ̀ ní mú wọn. Ipa tí wọ́n ń kó ní àárín ìlú ní gbogbo Nàìjíríà ni o. Tí wọ́n ń kó ní gbogbo Nàìjíríà yìí, àtẹ̀wọ̀n ẹ̀sẹ̀ lórí. Ẹ̀yin náà tí wọ́n dá wá bá lórí òní, ẹ̀ǹdẹ́rù ẹ̀yìn. Ẹ̀ǹdẹ́rù ẹ̀yìn. Ìṣẹ̀lẹ̀ àti àràbà. Ìfẹ́lẹ́gbẹ̀yìn àti gbogbo ẹlẹ́gbẹ̀yìn Olódùmarè. Àti bẹ́ẹ̀ lọ́wọ́ ní kọ́ tó sábọ̀ ìbá Ọdẹ́gbọ́lá. Ọdẹgbọlá Ọdẹgbọlá ìbá rẹ o. Bàtà yóò lọ ṣe o. Àbẹ̀lẹ̀ bàtà yóò jọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ bàtà yóò jọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Ìwé ìlú ìgbọ̀nà yóò jọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Wà
Ẹ ṣé, mo dúpẹ́ wà.
Ẹ jọ ibi tí èmi lè sọ gbólóhùn kan.
Sọ mẹ́wàá. Sọ mẹ́wàá mọ́ ìyẹn.
Mo dúpẹ́ mi náà ipe mi náà tẹ wà lápèjọpọ̀ yìí. Àwọn náà pè mí pé wọ́n lọ lóye.
Kéde kéde.
Wọ́n lóye èdè gbogbo yẹn tí ń wá sí ọ̀dọ̀ lóye kí wọ́n táwọ̀ wá. Inú mi sì dùn torí mo fẹ́ràn olóye pọ̀. Ọmọ ọkọ lògùn ọmọ àlè. Ẹ tẹ̀yìn bá jọmọ ọkọ, ó mọ dùn mọ́ mi nú gan, torí pé èyí tí wọ́n ń ṣe yìí ó ti wà lọ́nà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn títí ń tawọ́ tasẹ̀. Ó wá dùn mí nú pé irú wọn, torí ẹni tó bá tógun jà náà ló máa gbé fún, ẹni tó bá tógun jà lọ́wọ́ gbé fún. Èmi ò ṣe pé kínní wọ́n ní wàá dùn pé irú wọn náà lọ́run tí wàá gbé síwájú pé láyé jẹ́ pé kílẹ̀ Yorùbá kálómìnira láṣẹ lọ Olódùmarè yìí, nǹkan kan gbogbo nǹkan tẹ́ ní kò ní bàjẹ́. Èké bí mo wá láti wá láti súre jù bọ́ mo fẹ́ kẹ́ wá mọ̀ gángan ni pé a wà lẹ́yìn yín digbí bíi ké, a wà lẹ́yìn yín digbí bíi ké la fi wá síbí lónìí láti wá fi hàn ní gbogbo oríṣiríṣi pátá, torí àwa ló kúkú di ní dídáde, ṣùgbọ́n ogun kan lèèyàn jà náà fi wọ́n fi dábàá dá mi mọ̀ pé ta lọ́lọ́run. So mo wá dúpẹ́ wípé láyọ̀ tẹ́ ẹ lọ lè padà láyọ̀ láṣẹ lọ Olódùmarè àti wájú àtẹ̀yìn àlógún wọn kan mọ́, ayọ̀ ló kù tẹ́ fi gbélé ayé yín, tẹ́mi gbélé ayé mi láṣẹ Olódùmarè. Mo kàn máa jẹ́ kéèyàn mọ̀ pé àwà lẹ́yìn yín digbí o bíi ké la wà.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ sà.
Ìyá.
Èmi ò ní mọ̀jì láti sọ, bàbá ti sọ̀rọ̀.
Kí àràbà tó sọ̀rọ̀. Sọ fún un.
Bóyá Ọ̀ṣun bẹ́ẹ̀ ni Ọ̀ṣun ni.
A gbọ́dọ̀ fọ́ sí
Ẹ o. Nítorí bí bàbá wa wọ́n ṣe kọ́ wa nu.
Pé wọ́n là jẹ́ àárín wa pé láwọn pè tá dé mọ́.
Àṣẹ̀dé náà ni. Àmọ́ nígbà tí àwọn bàbá wa dẹ̀ ti ní tí wọ́n pè wá pé kábíyèsí bàbá wa ti dé. So pé wọ́n dẹ̀ pé à inú mi máa dùn láti ẹ̀mí wa. So ẹ má bínú.
Rárá ìyá mi.
So lọ́lá àwọn tó láyé, lọ́lá gbogbo abiyamọ ayé, abiyamọ òde ọ̀run, abiyamọ agbede méjì ọ̀run àtayé, gbogbo ohun tí ẹ fi lẹ̀ tẹ̀ wá dé báyìí níbàjẹ́ láìláì.
Ẹ ní fẹ́ gbó bí ọkọ̀.
Àṣẹ.
Yóò wá níjọ wọn ẹ̀fọn.
Àṣẹ.
Ayọ̀ndán ẹ̀ mọ̀dán.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè. Gbogbo àṣẹ tí ń bẹ lára yín kò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Àṣẹ tí ń bẹ lára aya kò ṣẹ mọ́ yín.
Àṣẹ.
Àṣẹ ara àwọn ọmọ yín kò ṣẹ mọ́ yín.
Àṣẹ.
Àṣẹ gbogbo àwọn Afẹ́nifẹ́re yín kò ṣẹ mọ́ yín.
Àṣẹ.
Èmi náà mo wá súre. Tinútinú ni mo ṣe súre torí pé inú mi máa ń dùn tí bá rí àpéjọpọ̀ ilẹ̀ Yorùbá. Inú mi máa ń dùn gan, àmọ́ àwa opportune láti sọ̀rọ̀ nígbà yẹn, o ò lè béèrè question, wọ́n pàtó lóhùn ẹ, wọ́n máa pààyàn dáadáa. Àmọ́ so bí mo ṣe wá wálé ní àrẹ́sẹ̀ta mi lọ́lá ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore tó máa ráyé pè lálápòkà, mo fi súre fún yín, ilẹ̀ ò ní mú yín.
Àṣẹ.
Gbogbo ìgbà tí wọ́n bá wá ń wá yín wá, àtàwọn tí wọ́n wá fẹ́ fi ìdọ̀bálẹ̀ wá yín wá lọ́nà àìtọ́, gbogbo ìgbà tí wọ́n bá ti ń wá báyìí, wọ́n máa bá yín níre.
Àṣẹ.
Wọ́n máa bá yín níre níre.
Àṣẹ.
Nítorí pé níre níre là ń ròyìn àtàrí. Gbogbo ibi tó bá ti ń rí olúwẹ̀rí, wọ́n máa ń fi ìrù yọ̀ ọ́. Ẹnì kò dẹ̀ kí ń bómi ṣọ̀tá, wọn ò ní bá yín ṣọ̀tá.
Àṣẹ.
Gbogbo àwọn tó bá wá ń bá yín ṣọ̀tá lọ́la ọmú àyà àyà yín, torí kò sí gbogbo ẹni tí ò mọmú lọ́la àṣẹ àyà gbogbo ẹni náà báyìí, ẹ̀yìn lẹ́yìn, ẹ̀yìn lẹ́yìn, ẹ̀yìn lẹ́yìn ló máa wà láṣẹ Èdùmàrè. Torí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ o.
Akéde.
Akéde.
Ṣẹ́rí, the only thing tẹ́mi lè sọ ni pé ẹ ṣé, torí kò easy láti sọ wípé èèyàn fẹ́ defend ibi tó ti wá. Kò easy, torí àwa náà rí online bó ṣe ń lọ. Kí èèyàn tó lè sọ pé òun ní family, kó tó wá pé iṣẹ́ ìlú lòun fẹ́ gbé síwájú, ó pẹ̀lú nǹkan tí mo fi dọ̀bálẹ̀ pé ẹ ṣé, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà nílẹ̀ Yorùbá ní wọ́n ní agbára ìbọn, wọn kò lè risk ẹ̀ ni. Ó pẹ̀lú nǹkan tí mo fi sọ pé.
Ṣé bàbá mi, Ọlọ́run àpọ́nlé ò ní parẹ́ láéláé.
Nǹkan tẹ́mi fẹ́ sọ jù ẹ lọ.
Àwọn bàbá wa a lè ṣàdúrà fáwọn. Ohun tá a sọ ni pé Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Gbàgbà náà nù.
Mo sì lè ṣàdúrà fẹ́yìn torí mo rí pé ọ̀dà mi ni pé mo jù ú lọ díẹ̀ díẹ̀. Ẹ ní parẹ́ láéláé, ẹ ní parẹ́, ẹ mọ̀mọ́ sí, ẹ mọ̀mọ́ sí, ẹ ní jábọ́. Èyí tẹ̀ ń ṣe, ayé ò ní fi bí, ayé ò ní fi bí.
Àṣẹ.
Gbogbo tẹ̀ ń bá ṣe, àṣegbè ló máa jẹ́. Ẹ má bínú bàbá. Ifá ní ọ̀sán pọ́n garígarí lórúkọ tí à ń pè ọjọ́, òkùnkùn bírímù bírímù lórúkọ tí à ń pè òru. Òun ló dífá fún Ọ̀rúnmìlà ńgbà tí ń tì kọ́lé ọ̀run bọ̀ sí kọ́lé ayé. Ọ̀rúnmìlà ní ilé ayé tí mo ń lọ yìí, ó ní màá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá délé ayé tán, ó bóbìnrin àjẹsùn. Ara yìí gbọ́, ara yìí faraya. Wọ́n mẹ́jọ Ọ̀rúnmìlà sógun orógbó. Ogun orógbó ní kí lọ́rúnmìlà ṣe tẹ́ mẹ́jọ ká? Ó ní bàbá ò ṣe nǹkan kan. Ó ló dogójì ọjọ́ kóun tó dá sẹ́jọ́ Ọ̀rúnmìlà. Gbogbo ibi táwọn ọ̀tá bá mẹ́jọ yín dé káàkiri, wọ́n mọ̀ lé wọn bẹ̀.
Àṣẹ.
Wọ́n mẹ́jọ ọjọ́ Ọ̀rúnmìlà, wọ́n fi sun ogun òbí. Ogun òbí lẹ́jọ́ ta lè mú wá? Wọ́n lẹ́jọ́ Ọ̀rúnmìlà ni. Ó ní bàbá ò ṣe nǹkan kan. Ó ló dogójì òsùn kóun tó dá sẹ́jọ́ bàbá. Gbogbo ibi tí wọ́n bá mẹ́jọ yín dé, níwájú ọlọ́pàá, níwájú adájọ́, níwájú oṣó, níwájú àjẹ́, wọ́n mọ̀ lé wọn bẹ̀. Wọ́n mú ẹjọ́ Ọ̀rúnmìlà sógun àtàrí. Ogun àtàrí lẹ́jọ́ wọ́n lẹ́jọ́ Ọ̀rúnmìlà ni. Ó ní bàbá ò ṣe nǹkan kan. Ó ní gbogbo tí bàbá bá ṣe ó láṣẹ gbé ni. Ó ló dogójì ọdún kóun tó dá sẹ́jọ́ Ọ̀rúnmìlà. Gbogbo ibi tí wọ́n bá ti mẹ́jọ yín dé, níwájú ọlọ́pàá, níwájú adájọ́, níwájú oṣó, níwájú apani, wọ́n mọ̀ lé wọn dànù bẹ́ẹ̀. Wọ́n mú ẹjọ́ Ọ̀rúnmìlà, wọ́n fi sun ẹyẹ àparò. Àparò ní mo múra mo mú jẹ làwọn àparò òkè. Ó ní gbogbo tí bàbá Ọ̀rúnmìlà bá ṣe, ó ní yọ̀ mọ̀ múra yọ̀ mọ̀ mú jẹ ni. Gbogbo tẹ́ bá ṣe níwájú oṣó, níwájú àwọn ọ̀tá, ẹ mọ̀ múra ẹ mọ̀ mú jẹ. Torí pé mo múra mo mú jẹ làparò òkè tiẹ̀. Gbogbo bí tẹ́ bá ti wá ń dé, ẹ mọ̀ níyì ni o. Bàbá mi lójú ní gba ìlọ́wọ́ orí kábíyèsí bàbá ó ní àtẹ́lẹsẹ̀ ní gba ìlọ́wọ́ ọ̀nà, àjàgbá yìí ní tàrà. Gbogbo bí tẹ́ bá ti ń dé, ẹ mọ̀ gba yìí ni. Gbogbo bí tẹ́ bá ti ń dé, ẹ mọ̀ gba yìí ni. Ẹ ní tẹ́ láéláé. Agbóra kòrò ń tìgbín agbókegbé ń tó gbọ́ àwọn ẹgbẹ́ tọ̀ láyé. Pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ láyé. Alibarika àwọn tó lọ ń pẹ́ láyé lọ́wọ́. Ẹ wà ní táwọn náà. Ẹ ní tàràkà. Ẹ ní táwọn náà o. Ẹ ní tàràkà. Gbogbo tẹ́ bá ti ń ṣe, ẹ mọ̀ dáa ni. Ayé dánkù, ẹ dán gbogbo. Ẹ ní ṣiṣẹ́ láéláé. Ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀. Alibarika àwọn tó lọ ń pẹ́, ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀ láéláé. Pàǹkàrà Jésù kì í bá èṣù ṣọ̀tá.
Gbogbo ayé lọ́mọ kó wa ta ọ̀dà tí ń wá ta kiri. Ògòdó wò ní làkínú boloko láéláé. Ẹ ti jáwé oríjì. Àlùbáríkà bàbá tó jókòó yìí, ọmọdé ní bínú ni o, àjẹ́ ni o, só ni o. Gbogbo tí wọ́n bá ti ṣe, wọ́n mọ̀ dárí sẹ́yìn. Gbogbo tí wọ́n bá ti ṣe, wọ́n mọ̀ dárí sẹ́yìn. Ẹ ti mú ọfà mẹ́ta, ẹgbẹ́ mẹ́ta fún agbe. Agbe ní gbogbo tí wọ́n bá gbórí ẹ̀ lé, ó láti gbé ní láyé. Ẹ ti mú ọfà mẹ́ta, ẹgbẹ́ mẹ́ta, ẹ fálùkù. Àlùkò ní ẹnu ọlọ́pàá, adájọ́, lọ́ọ̀yà tó ń kóra wọn jọ, àwọn ẹni bí ọlẹ́nu wọn ní kò láéláé lórí yín.
Àṣẹ o.
Ó ní wọn kàn wá sọ pé ẹ pa àwọn ẹ filẹ̀, bá ẹgbẹ́ mọ́ ẹ filẹ̀. Ẹ ti mọ ọfà mẹ́ta, ẹgbẹ́ mẹ́ta fún ẹkùn. Ẹkùn ilé ọ̀sán ẹkùn tó di tẹ̀lé yìí ó ní gbogbo mọ̀nà tó bá ń dilẹ̀ ó lóhun ẹkùn abìjà wà lọ́jọ́ bá fojú kan ni wọ́n dàmọ̀ràn wọn rú ni. Gbogbo mọ̀nà ta lórí bá fojú kan mọ̀nà wọn mọ̀ dàrú. Adìyẹ ò ní gbé náà kó kun pa láéláé. Ó sè wọ́n tádìẹ bá wà náà yọ kájọ ni. Táwọn tá a bá fojú kan tó bá ní ẹ pa bá rí àṣẹ wọn kájọ ni.
Àṣẹ o.
Wọn ò ní ṣe nǹkan kan. Àbákan tó mọ tara wọn jáde. Àbákan bàbá tó bí mi, wọ́n bí èmi sínú ẹ̀ ni. Mo dẹ̀ máa ń sọ pé wọ́n bí mi sínú ìṣẹ̀ṣe ni. Bàbá mi Christian ni, ó bí mi sí church, ó tún wá fọ́nà hàn mí sórí church yẹn. Tó bá ráyè lọ lọ, ṣùgbọ́n tó bá wá ráyè tó ṣe kókó tó gbọdọ̀ mọ́ lọ, òun lè wé àtẹ̀bù yẹn. Ọ̀dẹ̀ nídìí àti lọ́dọ̀ ẹnì kankan lọ sí. Èmi ni mo bí ẹ yẹn, sì fọ̀nà ẹ̀ hàn ẹ́, ó sì fi hàn mí, ó sì yé mi. Bàbá mi sì máa ń sọ pé tọba rẹ tó lóun lóògùn ju bàbá rẹ lọ, ṣàlàyé fún mi. Gbogbo àwọn bàbá tó bí mi oníṣẹ̀ṣe ni wọn. Bàbá mi Sàǹsí Àjàó, òun ní jíwá eléégún gbòó, ó sì ṣe fún 30 ọdún. Ìyá mi Àsìn Àwọ̀ àtọ́lé, òun ló lórí ayaba, ó sì lé ní one and something, ó lé 110 kó tó kú. Ẹ lọ wádìí wò, ẹ wádìí ń gbòó pé mo parọ́ tó tóbi. Bàbá mi Sàǹsí Adéyẹmọ Àjàó, ó ṣe alága Àfẹ́lódùn Ìgbòho fún bíi 30 something years. Bàbá lé ní one and something. Kì í ṣe pé jágbọ́ ǹjọ́ tèmi àti bàbá wa Lámídì Aláàfin jọ lọ. Bàbá wa ń sọ fún bàbá tiwa Sàǹsí pé bàbá mi ní mọ́ pìtàn yín fún mi. Bàbá ní bàbá rẹ̀ bò gbogbo ohun tí èbó ṣe láyé báwọn láyé. Bàbá ní èmi wá ń sọ yìí pé ní mọ̀pó àníkókò ni. Bàbá nírọ̀ ni ewé náà fi kọ́lé tán kọ́kọ́ mọ̀pó. Bàbá ní kí ni jẹ́ kókó. Bàbá táwọn máa ń bọ̀ látọ̀dọ̀ wa wá bàdàn, àwọn ọmọ la igbó pàdé àwọn ohun làwọn gbọ́ àwọn kan náà ń kọjá lọ́bẹ̀, kò sí ojú ọ̀nà kankan. Bàbá ìtàn tó ń sọ yìí, ó ní ẹ bá wà rẹ tó lòun dùn ún lọ, ó ní ká sọ mi tó bá wà kó ṣàlàyé fóun. Àwọn bàbá àti ànìyẹn, òun sì jẹ jíwá eléégún yẹn fún bí 30 ọdún tí ò ní yá tẹ̀. Níjọ́ tí bàbá kú, táwọn eégún bọ́ta ládùúgbò ní ọkọ̀ gbé bọ́ jáde wájú, gbé eégún tẹ̀lé wọn bí èmi síbẹ̀. Ó sì di ọdún tí mo fi gbé eégún. Àmọ́ gbé eégún àdáadáa. Ẹ wọ́n ṣe fíìmù mi tí wọ́n ṣe eégún, wọn parọ́, mo gbé eégún, àmọ́ gbé eégún ó gbé jù. Kódà bí wọ́n bá ti ní ọdún eégún kọ̀ọ̀lá mi lọ bí kankan torí ẹlẹ́dẹ̀.
Ẹran ni ẹ, oh God, ẹran ni.
Tí bàbá kékeré bá ti sọ ní Sunday, ọmọ àlè, ọmọ ládùúgbò, ọmọ kan ní tó àpamọ́ sí wọn sukùl bá sukùl kẹ̀ tí ọdún eégún mẹ́ta lájẹ lẹ́dẹ̀ ẹ̀ tó bẹ̀. Wọ́n bí wa síbẹ̀ ni. Àwọn aláàdé kankan lẹ́yìn táwọn ń fẹnu ṣèbàjẹ́ bẹ́ẹ̀ ní ìparun ni wọ́n ṣe bẹ́ẹ̀. Yorùbá dẹ̀ ní ọmọ sọ kínní kan nù, ọmọdé tó bá sọ kínní kan nù, ó sàkóso
Lẹ́nu ọ̀rọ̀ gbogbo àtọ́.
Odò tó bá gbàgbé orísun ẹ̀
Wọ́n máa gbẹ.
Bàbá mi ní oògùn ló ní ọjọ́ kan pọ́njú.
Orí ẹni ló lọ́jọ́ gbogbo.
Àmọ́ yìí tá à ń ṣe tó jẹ́ tọ́lọ́run fi yọ wa. Ọlọ́run ní mọ̀ kó ẹ̀dá yọ, tọ́jọ́ kó ẹ̀dá bá pè yín ó kù. Ìyẹn àṣẹni tó lóògùn o, ìyẹn ní nǹkan kan àti ìdẹ́nìkan tí ó sọ pé Ọ̀rúnmìlà tá à ń sọ ń pa rẹ̀
tójú ayé.
Ààrẹ ààrẹ Tọ́lọ́jọ́ ṣe.
sáré láyé wọ́n ń sọ̀tàn rẹ̀ fún wa náà ni. Àwọn bàbá ń sọ̀tàn rẹ̀ fún wa náà ni. So Ṣàngó Olúkòso, wọ́n ń sọ̀tàn rẹ̀ fún wa náà ni. Ọ̀ya ìtàn rẹ̀ la gbọ́ àti ìgbọ́ pé ẹnìkan ń bẹ láyé tó ju síbẹ̀. Ìyẹn fi dá wa lójú pé tọ́jọ́ kú ẹ̀dá bá pé tọ́ ẹ pé èèyàn kì í kú. Bàbá mi lóògùn ju kó kú lọ.
Ààrẹ làárí wò.
Ó lóògùn gan ni.
Ṣe.
Béèrè bàbá mi fẹ́ bábọ̀ ní kí wọ́n sọ ń pa bàbá mi. Ẹ̀gbọ́n tó lè sọ̀rọ̀ yìí, bàbá mi ni ayélujára kó mọ̀ mí, ọmọ mi ní àbúrò mi nífẹ̀ẹ́ ẹja yọ dàgbà ní ọmọ dáàdì mi. Tí bàbá bá gbà bẹ bá gbá igi lágbára yọ gbẹ ni. Mo fọlọ́ tó lẹ́nu mi bọ̀ra tèmi kẹ́ mọ̀ tó dẹ̀ kọ́ mi kí ẹ ṣe pé ẹ̀ ń sànù. Wọ́n bí wa síbẹ̀ ni bàbá akọ́fà tó yé wa, tá a dẹ̀ fi tá a fi jẹun, tá a dẹ̀ fi lọ, tá a dẹ̀ mọ̀ ìtọ́ dá wa lóhùn jọ. Ṣọ́ọ̀ṣì mi ẹ̀kọ́ kan ní Sunday ló kọ́ mi, wọ́n bí mi síbẹ̀. Kódà àwọn bàbá ìṣèkẹ́lì náà sọ mí ló kọ́ nípa tí ṣọ́ọ̀ṣì mọ́tẹ́kẹ̀ nílùú ilé àjọmọ́ lọ ṣọ́ọ̀ṣì tí ń sọ̀rọ̀ ní pariwo ẹ̀ àjọmọ́ lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀gbọ́n ìyá rẹ̀ lọ́gbẹ̀bí ìyá mi lọ́kùnrin lórúbìnrin ìyá mi níjọ. Bàbá mi Àjàó, ìyá mi lóyún mi, wọ́n tún wá ní yóò bọ́ mẹ́rin tí èyí sọ̀rọ̀ méjì àgbọ̀ táwọn tọ́jú àwọn ẹ̀gbọ́n mi àgbàlagbà mọ̀. Bàbá ìyá mi wá ń sọ pé wọ́n tún lóbìnrin lòun ó bì inú ń bí bàbá tèmi, ọfẹ́ yàwó le, ọfẹ́ Rìbẹ́kà le, ìyẹn bọ́kùnrin.
Bàbá mi Sàǹsí wa ní kí ni ń pọ̀ lẹ́kún Síkírá, ó ní wọ́n tó lọ́wọ́ gómìnà rẹ̀. Èmi Àjàó Sàǹsí, èmi adìẹ èyí tí ń bẹ́nu rẹ̀ níjò ní olóògùn wọn ní olóko sùn méjì ọlọ́kùnrin léèbí ó sì bí ń jọ sinmi.
Ọ̀kan láwọn.
Wọn ní ó sì jọ máa wọ́n bí mi ń jọ sinmi. Ilé ìgbọ́n ìyá ilé náà bí mi sí, ilé ìyá Tóyìn ibẹ̀ náà bí mi sí, ó sì bí mi ń jọ sinmi. Bàbá mi Àbẹ̀kẹ́ ó ní mo rí bẹ́ẹ̀ ṣe ni pé Jésù ò lè ṣe. Sàǹsí Àjàó, èmi Sàǹsí Àjàó Adéyẹmọ, èmi ni mo sọ́jọ́ tó bímọ mọ́, èmi mo dé Pé ó bímọ ńjọ́ báyìí, ó sì bí ńjọ́ sinmi àbó òbí bẹ́ẹ̀ ni ọjọ́ ọ̀sẹ̀ falóbi o ọlá wa sọ ní ìsinmi, torí pé jọ́ àṣẹ ni ọjọ́ ìsinmi jẹ́.
Àṣẹ tí ìsọ̀rọ̀ dànù.
Èèyàn ò sì ní bá mi ìsinmi jà kó sinmi láyé.
Láyé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èèyàn ò ní bá ìsinmi jà kó sinmi tí ó fi jáde láyé. Ẹ̀kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ àdìmí wò. Bàbá mi bó ṣe ní bàbá mi yóò mú bàbá. Èèyàn ò ní bá sinmi jà kó sinmi, èèyàn ò ní bú sinmi kó sinmi. Wàhálà sinmi ní ọ̀pá, wàhálà wà dẹ́kun àwọn tá a wà.
Wàhálà wa ti pa ọdún, wàhálà wa pa Buhari. Wàhálà wa pa Buhari.
Màlàmí ní bẹ lẹ́wọ̀n yẹn, wàhálà sinmi ní máa ń pẹ́ni tí Ọlọ́run ní jẹ́ parẹ́ láyé, Ọlọ́run ní jẹ́ parẹ́. Èmi ò lẹ́sìn kankan, ọ̀rẹ́ mi làwọn àfa bàbá Muyideen Àjàní Bello, èmi jìlọ wá mi wá kó tọnu kọ́lọ̀ fọ̀rún kẹ́ bàbá yẹn. Bàbá dáadáa ni sí mi, mi dẹ̀ nígbà kí n yóò bù mi ò nígbà bàbá ní òun di mùsùlùmí ní bàbá mi lè di mùsùlùmí, mi lè ṣe. Bàbá mi ni tí n bá ṣe tó ní tó ń bá kú tí n bá ṣe gan, òun ó sì mọ gbé mi ṣe pé inú sàárè. Ó ní dúró bó ṣe ṣe mí yẹn, ó ní ó kọ tí wọ́n bá ti mọ ni mọ̀ là fi jayé. Tó bá jẹ́ nìkan wọ́n tàn wọ́n gbàgbára ọwọ́ rẹ o, wọ́n sì ṣe jàǹbá fún wọn. Pé gbé fóònù bàbá mi pé mo ní màá pè wọ́n padà. Bàbá ń jẹ́ pé ó ní mọ̀jọ̀ wọn tàn ọ́, nǹkan tí mo fún ọ mo fún ọ kò sì fún àwọn ọmọ tó bí mi. Mi ò lọ sí babaláwo ni mo ṣe wọ́n ṣègùn fún yẹn, ṣùgbọ́n tí mo kọ́ ẹ mo kọ́ ẹ torí ọjọ́ iwájú àti ìbáni sí láyé tàlákà ni mí, ǹsì léyìn mo sì mọ̀ pé ò léyìn, ṣùgbọ́n tí mo fi hàn yẹn ó fi mọ ṣe àǹfààní fúnra rẹ lọ́jọ́ iwájú. Ewé rè, egbò rè, eléyìí rè, eléyìí mo kọ́ ẹ ni mo wá di wọn tàn gbà ọ lọ́wọ́ ẹ o. Tó bá wá ti lọ ṣe nǹkan tí ò tó kù ń bẹ̀ tó lọ fò sí láì mí, ohun tó bá mọ ni mọ̀ la fi jayé. Àìmí mọ́ jẹ bọ́ ẹni wà ló ń jẹ jọbọ jù mí lọ ń parọ́ ni o. Mo sín gbẹ́rẹ́ dákú níjọ́ kan, mo jókòó bá mi ní jókòó yẹn àyín wéré, ó sì mú ìgò, ó sì là mí gbẹ́ pàápàá mọ́dẹ́kẹ́ làwọn jẹ́ lágara bàtà pàápàá, ó tó fi sí pàápàá, ó sì tọ́ wọnú sáà ní kóra mi lórí bàbá mi orí tàbí orí lójú yàrá lọ sí ọjọ́ bá kọjá láyé abẹ́ fún bàbá rẹ ó jọ pamọ́ lọ. Àmọ̀ pé ó rí báyìí, ọ̀kadà mọ̀ ń gùn gbà yẹn, ọlọ́jọ́ wọn pamọ́ lọ. Èmi mọ ọmọ tí mo rí mọ́jú, ìgò ni mo fi yagbẹ́rẹ́ sí ọ lórí kí lọ́mọ. Àdìsá mo ní bá mi, èmi mo bí ọmọ òkè lọ́mọ, mo ní mọ nǹkan kan ẹgbó ní àyín ọkọ̀ fi lè di farun orí mi kó ń bẹ́, ó sì gbèsè pàpàpàpàpà tí n bá bọ́gẹ́ bàbá mi, mi bá ń sin gbẹ́rẹ́ fún wọn sí fúnra mi bí tí mo yí lórí dé. Mo mọ sin gbẹ́rẹ́ tí n bá bọ́ sọ bàbá yẹn, ó bá gbogbo ara mi kìkì gbẹ́rẹ́ fún wọn sí fúnra mi ni. Àbí kí ni kí ọgbà mi sìn bọ̀ pé kí n gbé fún yàrá torí mi ń gbà ó gbọ́, èmi gan ọ̀gbára mi gbọ́. Gbogbo àwọn tẹ́lẹ̀ tí ń tẹ̀lé mi, àjọ ń jẹbọ náà ni.
Àjọ ń jẹbọ ẹlẹ́bọ ní gbogbo wa.
Bí àwa bàbá mi ńlá mi níbẹ̀ lójú bàbá mi, wọ́n bí mi síbẹ̀ ni, mi ò lè kún bẹ́ẹ̀ bọ́. Gbogbo àlùfáà ọ̀rẹ́ mi ni wọ́n, Christian pastor ọ̀rẹ́ mi ni wọ́n, bàbá mi pọ̀ nù àlùfáà, bàbá mi pọ̀ nù pastor. That is why èmi ò lè bú ẹnì kankan. Àwọn bàbá mi bí wọ́n bí mi sí gangan, ìbílẹ̀ ni tí wo èmi náà mọ́tẹ́ mọ́ sọ fún wọn pé ìbílẹ̀ ni mí o, ṣùgbọ́n tẹ bá fẹ́ràn mi, ẹ lè mọ bá mi sí tí wọ́n bá ní pè é lẹ́lẹ́bọ bíi tèmi o. Torí ẹni tó bá bá mi rìn, wọ́n pè é lẹ́lẹ́bọ o. Tí wọ́n bá dẹ̀ láwọn lè bá mi nígbà tí nkúkú ní ẹ bá mi jẹ́ bọ́, ká mọ sọ̀rọ̀ ẹ bá sí ń sọ̀rọ̀ ẹ, ká nífẹ̀ẹ́ ara wa. Yorùbá jọ ni wá, ká jọ nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ ni ká jọ fi lélẹ̀, ìfẹ́ ni Ọ̀rúnmìlà fi kólé ayé jọ. Ohun tó ń pè ní Oòduà gangan tí bàbá wọ̀ ní jókòó lé lórí yẹn, ìfẹ́ ni. Àga tí bàbá wọ̀ ní jókòó sí, àga àfẹ́ ni, torí pé ìfẹ́ ni Oòduà fi kó àwọn èèyàn jọ. Wọ́n wá yin àwọn olóyè pé kájọ mọ́ sí i. So orí àpèrè tí bàbá wọ̀ ní jókòó yẹn, orí àpèrè ìfẹ́. Ẹ rí i pé ọwọ́ ọ̀fẹ́ náà ni bàbá yẹn dẹ́ lò fẹ́ fi bọ́ọ̀lù. Bàbá mi Olúbàdàn ìjọba, ó gbéra, ó gbé agbára yẹn wá kí bàbá, ó fi hàn pé òun gbé ọwọ́ ọ̀fẹ́ wá nìyẹn.
Bàbá mi náà lọ bẹ̀. Ìfẹ́ nìyẹn.
N tó pè ní ìfẹ́ nìyẹn.
Ẹni ọba mọ́wọ́ ọ̀fẹ́ wa àbọ̀ sí tọba lọ mọ́wọ́. Ẹ̀yin bàbá wa ẹ̀kẹ́ bàbá wọn ní ewúrẹ́ olóhùn ṣe àgùntàn ní ìyá tèmi ò bí dúdú èmi ò kẹ̀pẹ́ bàbá, kẹ̀pẹ́ bàbá, yes sir. So ndí ni pé èmi ò lè bá ẹnì kankan jà. Ẹ lè rá àfa lọ́dọ̀ mi, bàbá mi ni wọ́n. Ẹ lè rí pásítọ̀ lọ́dọ̀ mi, bàbá mi ni wọ́n. Ẹ̀yin náà ẹ lè rí bàbá mi ni
Torí ẹ̀ làwa tá a ní yín náà.
Ẹ lè fi wá ẹ̀yin tẹ́ wá ní nǹkan yín, ẹ gbọ́dọ̀ bínú sí.
Yọwọ́ náà, yọwọ́ ni, yọwọ́ ni.
Ok bàbá mi.
Ifá ní àwo pé ọmọ èjì ó.
Ẹ pé bàbá.
Olúdẹ́sẹ̀ ọmọ Àjàní wàrún.
Ẹ pé bàbá.
Olùsẹ́ àṣẹṣe.
Ẹ pé bàbá.
Ibi ike lodò ń ṣe.
Ẹ pé bàbá.
Ibi ike ni Sunday Igboho àti ẹ̀fí sí ẹ́ rí.
Ẹ pé bàbá.
Tí ẹ fi ń jí, tí ẹ fi ń bínú rẹ̀. Tí ẹ fi ń jí, tí ẹ fi ń rojọ́ rẹ̀ kiri. Gbogbo ẹnikẹ́ni tó bá jí, tí bá ń bínú Sunday Igboho, tí bá ń bínú rẹ̀, tí bá ń dìtẹ̀ mọ́, tí bá ń gbógun jà, tólúwa rẹ̀ bá mú mi kómi ọpa lórí. Ọlọ́kùnrin ni, olóbìnrin ni, oṣó ni, àjẹ́ ni, oníṣègùn ni, aláwo ni, aláàfáà ni, wòlíì ni, gbogbo ẹnikẹ́ni yòówù tí bá ti ń bínú Sunday Igboho, tí bá ń rojọ́ rẹ̀ láìda, tí ń dìtẹ̀ mọ́, tólúwa rẹ̀ bá jí, tó bá ti mú kómi ọpa lórí. Tólúwa rẹ̀ bá tiẹ̀ wà kọ́, tó bá lóun ò ní mú mi, tó bá dá tó ẹnu ara rẹ̀ kí tó ẹnu ara rẹ̀ ọ̀pá lórí. Tólúwa rẹ̀ ọ̀ máa dákú kọ́ máa dájú. Èjì ó gbé o, èjì ó gbé o, èjì ó gbé, èjì ó gbé wọn ni kọ́ máa gbé gbogbo ọ̀tá Sunday Ìgbòho, kọ́ máa gbé wọn lọ ọ̀run. Àgbéwẹ̀yìn ni kọ́ máa gbé wọn, àgbéwẹ̀yìn ni kọ́ máa gbé wọn. Ẹnìkan ìrojú ọgbẹ́ lára omi, ẹ má jẹ́ kí wọ́n rojú ibi lára Sunday Ìgbòho, ẹ má jẹ́ kí wọ́n rojú ọgbẹ́ lára rẹ̀, ẹ má jẹ́ kí wọ́n rojú ogun lára rẹ̀. Bí wọ́n bá tẹ omi, ipa rẹ̀ ni gbogbo ọ̀tá Sunday kí wọ́n parẹ́, gbogbo ọ̀tá Sunday Ìgbòho kí wọ́n parẹ́. Gbogbo táwọn àwí lónìí, ẹ̀wí ayé ló ń wí tẹ́gbọ̀ òdi ọ̀run ọgbà bá àké bá ti ké inú gbólúgbó ọ̀run gbó rẹ̀ ni kẹ́lẹ́dà Sunday kógun wa lónìí kọ́sẹ̀ bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Èmi ò da eléyìí.
Ṣé wọ́n Sunday tó ń náwó sómi?
Mo fẹ́ bá wọn dé.
Àgbà yọ gbogbo òní mú ọ àtàní lórí òní sí ọ lórí.
Kó tó lọ sọ̀rọ̀ yìí ká.
Ìgbà jẹ́ fún àgbàlagbà pọ̀.
Bóyá kí n dẹ̀ kọ́kọ́ mú mbẹ́ kó fi lè kárí.
Ẹ̀yin ti gba ti yín dání.
Ó ti ṣetán, wọ́n ti ṣetán, wọ́n kọ̀ omi lásán ló kàn.
Tani? Ah, ok, hello. So ti ṣé fọ́ ti lù? Àfọ́ ti lù. Fọ́ gẹ́gẹ́ ni kò wọlé síbẹ̀ nu géètì lọ wà. Fọ́ gẹ́gẹ́ wọlé kanlẹ̀. Kó láàrin òkò nídìí kó kérò lọ bẹ́ẹ̀, kí ló ń kérò lọ sí mbẹ́? Ìwọ nìkan ni kò lọ, mo ti ní wọ́n lọ ní mọ́tò. Ẹ ti lè lọ, mo ti kọ́ rúmọ̀lá. Ẹ jẹ́ ká bàbá. Ilé ọmọ ilé wa.